Inú ìbànújẹ́ ńlá ìní gbajúmọ̀ ọkùnrin olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Alabi Pasuma, wà báyìí o, pẹ̀lú bí mánéjà ẹ̀ tó máa ń ṣe ètò bí yóò ṣe kọrin, ìyún Alhaji Waheed Àwòkọ, bó ṣe fò sánlẹ̀ tó kú lójijì lóru ọjọ́ Sátidé mọ́jú ọjọ́ Sunday àná yìí. Gẹ́gẹ́ bí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣe gbọ́, wọ́n ní kì í ṣe pé àìsàn kan ló ṣe Alhaji Waheed Àwòkọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tí wọ́n ló kàn ní lójijì ló lóun ò mọ bí ara òun ṣe ń rí. Kódà àìsàn ibà ni wọ́n ná kọ́kọ́ pe àìsàn náà, ṣùgbọ́n tí àìsàn ń padà yíwọ́ tó sì padà gba ẹ̀mí rẹ̀. Ẹ rántí pé látìgbà tí àárín Pasuma àti mánéjà ẹ̀ tẹ́lẹ̀, ìyún ọ̀gbẹ́ni Matthew Dídowó, tó ti dàrú lórí ọ̀rọ̀ owó, Alhaji Waheed Àwòkọ ni wọ́n ló dàbí ẹni tó rọ́pò Matthew Dídowó, tókùnrin náà sì máa ń ṣe kò kárí bí gbogbo orin tí Alhaji Pasuma tí ó kọ lóde àríyá bí yóò ṣe lọ létòlétò. Ṣùgbọ́n báyìí o, lásìkò tí ọ̀gá ńlá ń yọ ayọ̀ tó ṣe ra mọ́tò olówó ńlá tuntun kan lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí, tí wọ́n sì ń ṣàjọyọ̀ mọ́tò olówó ńlá ọ̀hún, ó ní Alhaji Waheed Àwòkọ má fò sánlẹ̀ tó kú lójijì o. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Pasuma, ọ̀pọ̀ àwọn tó Afẹ́nifẹ́re ẹ̀ ni wọ́n ti ń fọ̀rọ̀ bánikẹ́dùn ránṣẹ́ sí, tí wọ́n sì ń gbàdúrà wípé ọdún yóò jìnnà síra wọn. Bí ẹ kò bá gbàgbé, ọdún kan lé sẹ́yìn ìní olórí àwọn elégbè Pasuma ìlú náà jáde láwọ, ìyún Àlàó Elégbè, tó sì jẹ́ pé Alhaji Waheed Àwòkọ náà ó tún ti jáde láyé báyìí o. Àdúrà wa ni pé irú ìbànújẹ́ báyìí kò mà ní ṣẹlẹ̀ nínú ẹbí ọ̀gá ńlá mọ́ o. Bẹ́ẹ̀ lọ́dún á jìnnà síra wọn, tírú nǹkan báyìí kò sì ní ṣẹlẹ̀ sí àwọn olórin fújì mọ́. Ẹ má ṣe gbàgbé o, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà tó wà nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ Ajé, èyí ọjọ́ Monday ọ̀sọ̀ọ̀sẹ̀, káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. 200 náírà là ń tà á. Ẹ má ṣe gbàgbé, ẹ máa pín ìkànnì kiri, èyàn share, kí ẹ máa sọ fún àwọn tí ò tí ì mọ̀ ń pa ẹ̀ pé tẹlifíṣàn tí gbogbo ọmọ Yorùbá Tòótọ́ ń wò rèé. Fún àwọn ìròyìn àwọn òṣèré, ìròyìn òṣèlú àti àwọn ìròyìn míì tó kù bẹ́ẹ̀, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ní kẹ́ ẹ tẹ́tí léko sí kí ẹ máa wò. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.